Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Méjì o, ká má mọ̀ pé Ìyábọ̀ ti pé méjì. Mo bá jókòó, mo bá rò, mo bá rò pé, okay, you know what, jẹ́ ẹ̀ tiẹ̀ gbé fóònù mi náà, jẹ́ ẹ̀ tiẹ̀ pé Jẹ́ ẹ̀ pé Wùnmí.
Dáadáa.
Mo bá dẹ̀ pé Wùnmí, ẹ ló Wùnmí o, báwo ni o, ọmọ mi ń kọ́ o, ṣó wà dáadáa o, ìwọ ń kọ́ o, ṣó wà dáadáa o? Ah, mo ní mummy kan, mo rí wọn, wọ́n ń pariwo orúkọ èmi àti Tóńtó o. Mo ní ẹ jọ̀ọ́ o, kí ló ṣẹlẹ̀ o? Ṣé ti fẹ́ lọ ṣe burial ni? Wọ́n ní rárá o. Mo ní kí ló wá dé o tó ń pariwo orúkọ wọn? Lòun ò mọ̀. Ah, ah. Mo ní ẹ jọ̀ọ́, ẹ̀yin náà, kí ló dé ẹ̀ ṣe DNA test mọ́ ni? Ah, ó ní kò tí ì sẹ́ni tó wá bá òun. Wọ́n ní à wọn ò tí wàá bẹ, wọn ò tí pè wọn náà, wọn ò tí pè orí social media làwọn tí ń rin, wọn ò tí wàá bá òun.
Wá ṣẹlẹ̀?
Wọn ò tí wàá bẹ́ẹ̀. Mo nínú lọ́ọ̀yà dájú ò tí pè ẹ́. Wọ́n nínú lọ́ọ̀yà dájú ò pé lọ́ọ̀yà ẹ̀. Wọ́n nínú Ah. Your father-in-law's lawyer has not called your lawyer. Ó nínú let me ask again, mo fẹ́ béèrè again ní sọ̀rọ̀. Ó ní yes ma. Mo ní for the DNA test. Ó ní yes ma. Mo ní what are you doing about it? Ó ní I'm still waiting ma. Mo ní waiting for who? Ó ní my father-in-law has not contacted my lawyer. Your father-in-law has not contacted your lawyer. Ó ní yes, or his lawyer has not contacted me or my lawyer. Mo ní, "Ah, ah, okay." So nígbà tí wọ́n ti contact ara wọn láti ṣe DNA test, báwo lọ ṣe fẹ́ ṣe DNA test?
Exactly. Good point.
Wùmí tí wọ́n ní ẹ but ah, ma tó bá fẹ́ ṣe DNA test, òun ò ní kó má ṣe DNA test, but òun ṣé owó òun lòun máa fi ṣe DNA test? Ló béèrè question lọ́wọ́ mi.
Ah, ọmọ dáadáa. Kárí ọkọ mi wò mí.
Ó béèrè question lọ́wọ́ mi, ó ní ah, ma, I don't know, is it my money I will use? Me, I don't have money, you know me, I'm managing, I'm not working, I'm taking care of my baby, you understand? I'm managing. No, is it me that will use my money to go and do DNA test? It's the people that want to do DNA test now that would come and pay for the DNA test. They will do it here in Nigeria and they will do it abroad. Ah, mo ní tó.
Bóyá mummy ló fẹ́ sanwó DNA test.
Ẹ bọ̀ nígbà tí wọ́n ti òkè nísìn, mummy, kẹ́ tó jáde, kẹ́ tó ṣe fídíò, kẹ́ tó lu agogo, ṣèbí family Mohbad lẹ pera yín. Ṣé ti pé ìyàwó yín pé ó yá o, wá lọ ṣe DNA test? Tó lóun ò ṣe DNA test ni.
Àbí?
Àbẹ̀wò tí Ìyábọ̀ tẹ̀ ń pariwo àti tó ń tò?
Kí ló kàn Ìyábọ̀ náà ọ̀rọ̀ yìí?
Àbẹ̀wò ń tèmi yẹn ni mo fẹ́ mọ̀, èwo ń tèmi àti tó ń tó tẹ̀ ń pariwo.
Ah, a máa ṣe. Ṣe rí pé mi dé fìlà church, mummy, ọmọ church lèmi.
Ẹ́?
Ológun funfun ní IY èmi.
Mo dẹ̀ tún béèrè lọ́wọ́, mo ní jọ́ torí Ọlọ́run, have they called you? She has the woman, did the woman call you? Ó ní no. Mummy, sister in law yín ni àbí daughter in law yín, ẹ gbé phone ẹ pé you didn't go and call her, you did not do any meeting, your lawyer and their lawyer did not meet. Èwo wá ní ti Ìyábọ̀ nínú àti ti tó ń to nínú ọ̀rọ̀ ẹjọ́? Ṣé mọ́ṣúárì wọ́n sọ fún yín pé Ìyábọ̀ àti Tóńtó wá fẹ́ gbòkú ni àbíbò?
Àbí kò sẹ́ni kankan tó lè lọ gbé.
Ṣé mọ́ṣúárì sọ fún yín ni?
Ó dàbí pé èèyàn kan ló fún mummy ní wrong information. Somebody gave mommy a very wrong information.
Ẹ tó Wọ́n dẹ̀ wá fún wọn ní wrong information, ṣebí wọ́n dẹ̀ fi wá farabalẹ̀. Mummy, ẹ̀ dàgbà. Mo wish kó jẹ́ pé irú set mi ló ṣe nǹkan tẹ́ ṣe yìí, máa mèsì tí máa fún yín, but torí pé ẹ dàgbà, máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ bá yín sọ̀rọ̀, mummy, because normally ó yẹ kẹ́ ṣe kí ni ẹ ó yẹ kẹ́ béèrè dáadáa dáadáa kẹ́ tó bọ́ọ̀dé, kẹ́ tó wá mú aago, kẹ́ tó wá máa ṣe kéde o, kéde o, justice o.
Ọmọ ọkọ̀ Noah, ọmọ ìgbàlà wọnú ọkọ̀ Noah, ọmọ ìgbàlà.
Because I don't know which one is my own in this matter. Hmm?
If they should carry police carry all of us now.
The guy said they've not contacted her.
You know me, I will just be standing.
No, see that no, because.